Láàrin ìṣẹ́jú 2. Ok.
سبحان من أنت الوجوه لوجهه.
Àbá fi filẹ̀ wọ́n ti ṣe wáàsí tí ìbá ṣe pé yóò bá ba ẹran jẹ́.
حياكم.
Alápàtà kan ti tó fún ẹran. Ẹrí tí ẹ bá ń ṣàárẹ̀, abẹ́rẹ́ tó yẹ kó gbà jẹ ọ̀kan lọ. Wọ́n ti di pé dókítà bá pa àpò lórí ẹ̀fẹ́ fún yàrá abẹ́rẹ́, wọ́n padà pa yẹn. Bẹ́ẹ̀ ni ìjókòó yìí ṣe rí.
حياكم.
Nígbà tí ẹ̀mí sọ kankan yóò sáré ráyè kí bàbá mi, bàbá tí gbogbo wa ń jàlùbáríkà wọn, bàbá wa Alimami Fulani.
الله وحياتكم.
Bàbá àdúgbò fọlọ́run pé kì í ṣe pé ẹ ti wáyé tẹ́ ẹ ti lọ káwa tó dáyé. Yìí lè ṣe pé àwọn alákọ̀ọ́kọ́ wáyé, àwa ti wá lọ, ìwọ́n á dé. Ọlọ́run ṣoore fún wa pẹ̀lú pé ẹ wáyé, abá yín láyé, àjàgbáríkà yín. Tẹ́ ọba márùn yín tó dáyé tí ò fojú kàn yín, ó lè má fẹ́ mọ bí ó ṣe wà tí wọ́n fi máa ṣàdúrà fún.
الله.
Wọ́n gún yín ní gbogbo ìwà tí gbogbo ẹni tí kò jámọ́ nǹkan tó fi rí rẹ̀ pé nǹkan lòun náà. Gbogbo ohun tó ń jọ tó dáa tó jọ góòlù lórí gbogbo ayé lónìí, ẹ̀yin lè gbé góòlù fún gbogbo ayé. Bá a ṣe tó yìí, kéwúká pé ò bá ìbá useless ni tí bá a ṣe pé ẹ̀yin ni mọ́mù lónìí.
حياكم الله.
Owó bá ń ṣe níbí yìí náà lówó kéwú. Ẹ̀yin lẹ gbé kéwú ga lára kálukú. Àwọn èèyàn fẹ́ rẹ́ni tó mọ kéwú tí bá ṣe tó ní mọ́tò. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé bàbára ní kéwú, gbogbo ẹni tó mọ kéwú lẹ promote tán. Ẹ fà wọn mọ tí lẹ, ẹ wá promote àwa. Ojú yín àtẹ̀yìn ò ní bàjẹ́.
آمين.
Àmín.
يا أمين الهمام ألا يا فرد.
Sílẹ̀ ìfẹ́ ká falẹ̀ sí ni àwọn bá wa àgbà oníwàsí àgbà wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n bá yẹ ti sọ̀rọ̀ báyẹn wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lóòrò nígbà wọn mọ́.
حياكم الله. حياكم.
Sẹ́rí sẹ́ẹ̀tì wà nínú iṣẹ́ àfa náà, sẹ́ẹ̀tì wà bẹ́ẹ̀ tó bá ti máa gbà fẹ́ tọ́lọ̀ bá ti fi síwájú wà á ní problem. No, kì í ṣe pé wọ́n ní kí wọ́n á sọ̀rọ̀ lọ́rọ̀ wọn nítorí pé mi tí wọ́n gbọ́ máa gbàjì lé mi. Àwọn alágbàjì ti nǹkan tá àbá alágbàjì ń bẹ̀ sàgbàjì ti nǹkan báwọn. Kò sí kankan, àwọn correction nǹkan tá à ń bínú láti dọ̀hùn náà nù. Wọ́n ti padà sílé nìyẹn, ẹ wà máa rí wa nìyẹn.
حياكم الله.
So
يا أمين الهمام ألا يا فرد.
ẹgbẹ́ nǹkan tí àwọn akẹ́kọ̀ọ́ bójú mu kí wọ́n wà nínú àgbà ìdìbò àwọn ká máa ṣe nǹkan bí ká máa rí wa ń bẹ̀. Kọ́lá sáká máa kó ṣíà náà ni ó yẹ ká mọ̀ pé àbíkú náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà táwọn tí wọn ò tán mọ́ wa tán mọ̀ yí wa báwo lẹni tó ní wọ́n sì wá ní sọ pé èèyàn ni wa àwọn náà máa gbọ́dọ̀ wọn lẹ́ni. That is problem. Nǹkan ó hápùn gẹ́gẹ́lẹ́ gbọ́ yẹn.
وترك الفرد
Ní wọ́n sọ
ما هو مستقيم.
mùsùlùmí àwọn náà sì ní fọ́lọ́wà aláwọ̀ tá a lè túlẹ̀, aláwọ̀ tá a lè dè táwọn máa wà no ibi tí kò lábẹ́ àwọn jọ́lá jẹ́ náà ọ̀gá àwọn lọ bẹ̀.
حياكم. حياكم الله.
Wọ́n yà lọ wọ náà ni. Torí wọ́n fẹ́ràn wa, wọ́n lè gbà pé èèyàn ni wá, tá a bá sọ̀rọ̀ yóò ṣẹ. Ẹ́ẹ́ bẹ́ẹ̀ ni àwọn aláwọ̀ followers náà, aláwọ̀ tá a lè fi kújọ tó fún mọ̀ kí àwọn èèyàn dé. Àwọn èèyàn kan wọn ò ní bìlífù nínú ẹnìkan kan lọ àwọn nìkan lọ. Àwọn ti ní no fún nǹkan no náà ni wọn ò ní lọ bẹ̀ mọ́. Kódà kí wọ́n wọ náà, ó pé wọn. Torí wọ́n mọ̀ pé àwa làwa. Àmọ́ ọ̀gá fúnra wa pè mí. Yà ọmọ bàbá mi, you are my brother. Lóde ló ṣẹlẹ̀ wọ́n ní kò sí kankan sá. Mo ti dé báyìí. Everything is okay. Okay, wàá ó ní tòun ní náà. Ṣẹ́gẹ́tì nísìnyí kí wá ṣe pé ọmọ èèyàn àgbàjì ọmọ ọ̀nà òkìní ni mi ò ọ̀nà pólíò no ìdíjì gangan àwa gangan gangan làgbàjì Sani àgbàjì àwa náà ni tó bá ti dá wa fẹ́ nìkan.
حياكم الله.
Pẹ̀lú gbogbo tó fi lọ́gàjì o, èsì pé pẹ̀lú láwà ni o, gbogbo tó fi lọ́gàjì gbogbo gbogbo ní kúlùn àkúlì. Bàbá mi àgbà Ẹlẹ́mọ̀lì Gambari tí wọ́n jẹ́ àfa gbogbo wa, àwọn ni wọ́n ń kó alẹ́ ìlọsíwájú bàbá wa mọ́mú Fúlàní, àwọn aṣíwájú bàbá gidi nu. Tí n bá rí kankan sọ ń bí ìdúgbò mò ń kí yín lọ, ó ti tó. Tí wọ́n sá tiẹ̀ gbé mi fídíò, èyí ò lè ṣe múnáfìkì, wọ́n tún yà fídíò bí kí ní ìsìláyè nísìnyí láàárín 1 hour nísìnyí, ẹ mọ̀ ní 36,000 tó ti fi rẹ̀ lókè tẹ́tẹ́ ń bá bú yẹn lórí Facebook mi.
حياكم الله.
Ayé.
Màdé ló káàkiri. Èèyàn bí 1 million láàrin 3 days ní wọ́n ti máa wò ó. Gbogbo ibi tí a sọ ká ṣe mọ̀nà bí gbígbà wọ́n ti rí wa báyìí.
حياكم الله.
Tẹ́ bá rí wa ń bì, ilé wa la wa. Bàbá wọn gàbàrí wa rán mi iṣẹ́ kan, wọn ní kí n sọ aláìsáni wọn níbi sọ àbáyáránsì. Ó dáa kéèyàn forí sanre. Bẹ́ẹ̀ ni àjàbá mi àgbà ọlọ́pàá ẹ̀wà, ó dáa kéèyàn forí sanre. Ẹ má retí wà tó bálànsì púpọ̀ yẹnyẹn míà fi míà lọ́wọ́ ọmọ olóore. 100% wà tó dáa kọ́lé máa rí lọ́rọ̀ ọmọ olóore. Bàbá rẹ̀ lẹ́mọ̀ tẹ̀lé lọ. Tó ń gbé tó bá sí báyẹn tó pa lọ́yìn ọmọ olóore, wọn náà ètò oore fún mọ́gbẹ̀sán ẹ̀ ní pé má ṣoore. Tó bá ti ṣoore, àwọn tó ń ṣoore fún àpàlẹ́ lẹ́yìn ọmọ tiẹ̀ náà.
حياكم الله.
Nígbà tí wọ́n lọ fún Ànábì Ibrahim ní kíní tí ó pa bàdàlá àníkúnì tó fẹ́ pa, ó fẹ́ gbú ọmọ ẹ̀fọ́ lọ́hùn, wọ́n wá ní kó má dùn mọ́, wọ́n wá ní kó má dùn mọ́, kó fọmọ rẹ̀ lẹ̀. Gbà tí ò ló mọ́ ọ́n fẹ́ ọ̀kẹ́ yóò sá dùn nǹkan mi, wọ́n wá ní kó lọ fún un ní àgbò. Bàbá àgbà Alimọ́láwì, bàbá eléríire.
أدام الله وياتكم. قيامي للإمام لا يفرد.
Wọ́tẹ́lẹ̀ kò lè fọ́n dè mọ́.
وترك الفارد ما هو مستقيم. عجبت لمن له أكل وفام.
Yàrá àṣàlì ìmọ̀mọ̀ wàlá yakumu.
يرى هذا الإمام ولا يقوم.
Yàrá àṣàlì ìmọ̀mọ̀ wàlá yakumu.
يرى هذا الإمام ولا يقوم.
Kẹ́mi lè jókòó torí pé wọ́n kàn fún mi ní táìmù lòdì ẹ̀mí bàbá mi àgbà wọ́n sọ́nà fún gbogbo àwọn àdàbíyà àná àdàbí yóò kọ́ bí wọ́n bá ti rí mọ́sí mi mú ọmọ lẹ́yìn ṣọ́kà mẹ́rin náà ni àdàbí tó khalis tó kọ́ gan strong àdàbíyà ni mi o àwọn aṣáájú wa níbẹ̀ náà ni ọlọ́jọ́ mi ó mú fún wa.
آمين.
Wọ́n ní nígbà tí àná Ibrahim fẹ́ du ọmọ rẹ̀, wọ́n á ní kó má dùn mọ́, wọ́n lọ wá àgbò fún wọ́n ní àgbò wo ni wọ́n lọ fún yẹn? Wọ́n ní àgbò ojú òní tí àwọn ọmọ Ádámù méjèèjì fi ṣàkárùkù tọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní kí ni ikima wọ́n fẹ́ lò ń bẹ̀ tó jẹ́ pé àgbò ẹ̀ lọ mú wá fún Ibrahim tó fi du tó du bàdàlà àníkùnrin tí ò fi padà du ọmọ rẹ̀ mọ́. Wọ́n ní tó fẹ́ mú bẹ̀ ikima tó lè wúlá tó wà ń bẹ̀ ni pé liya'lamu anna khayral ajdadi yanfa'u lil awladi.
حياكم الله.
Káwọn èèyàn lọ mọ̀ pé orin táwọn bàbá ńlá bàbá ńlá bàbá ńlá yẹn bá ṣe, àwọn àrọ́mọdé wọn mọ̀ ẹ̀jẹ̀ lọ.
إن شاء الله.
Oore tí ọ̀sán sára fi ṣe, ó yẹ kí Bùkọ́lá àtàwọn àbúrò wọn ká máa jẹ lọ. Torí ẹni lẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀, ikú bàbá Sàràkí òfò ńlá ni fún gbogbo wa. Torí zahaba alladhina ma'ashu fi aknafi wa baqitu fi khalafin kàdírí ilẹ̀ àjùrábì, àwọn èèyàn gidi tí wàá kẹrù wọn tí wàá lọ wá kàn jákujáku. Tó bá wá rí bẹ́ẹ̀, ìkànnì àwọn ẹni Ọlọ́run kú, wọ́n ní alayka salamu láàyè kẹ́sàbùnì Màlíkì, alayka salamu láàyè.
عليك سلام الله.
Kẹ́sàbùnì Màlíkì.
كيس كل مالكي.
Wa rahmatuhu man sha'a an yatarahama.
ورحمته
Man sha'a an yatarahama. Wa ma kana kaisun halquhu halka wahidin.
وما كان جيش
Halquhu
ألقوا الكواهد.
wahidin. Walakinahu bunyanu qawmin tahaddama.
ولكنه بنيان.
قوم تهدم.
حياكم الله.
Àfa ńláńlá kan ní ó dẹ̀ lówó, ó kú. Ẹnìkan wá ń ṣàdúrà fún wọn, abẹ́ fàdúrà yẹn ṣàdúrà fún mọ́sálàbí. Àlẹ́yìnká sàlámù láàyè Bubakari Olúṣọlá.
سلام عليك سلام الله.
Bubakari Olúṣọlá.
Bubakari Olúṣọlá.
Wàràmọ́tò máa ń ṣá àyàtàrà hàmà.
ورحمته
Máa ń ṣá àyàtàrà.
أيدا.
Wàmọ́ kẹ́ẹ̀nà Sàràkí.
Haliku halika wahidi.
ومن كان سركي ألكو ألف واحد.
ولكنه بنيان قوم تهدم ولكنه
بنيان قوم تراحما.
Barakallahu fika.
Amina.
Ikú Sàràkí dàbí odidi ilé kan tó kàn dáwó tó kẹ́ anybody. Wíwó tó wó ibi tó ti kankan lókù láàrin yìí. Lọ́ba ń kó wà láyé nísìn. Ìmọ̀ bẹ́ẹ̀ nísìn. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn agbẹ́lágbàjì tá a jẹ́ màgàjì Ádámù. Àwọn ẹ̀dì wa Musa Abdullahi Òré ló ń jẹ́ ká rí bẹ́ẹ̀.
Amina.
Nínú ọmọ àgbàjì tá a ní níwájú níbí, àwọn náà láàbùjọ gbé ọ̀rọ̀ Sàràkí ó ti di gbé débi gbé ọ̀rọ̀ ìmọ̀lọ́wọ́ àbáná ọ̀rọ̀ hìn Abubakar Olúṣọlá Sàràkí wa nasallallahu ta'ala an yubkina ba'dahu khairan. Àwa náà Ọlọ́run jẹ́ kí Sàràkí ó pọ̀ láàrin wa, nítorí pé ọlá méjì ní bẹ́ẹ̀ lágbàjì, ọlá ayé àtọlọ́run. Ọlá ayé tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà fẹ́ wó lulẹ̀ yìí, àwọn ọ̀dẹ̀ ní gbà. Nígbà tí wọ́n bá kọ láàmà, kí ni mo máa jẹ? Ọlọ́run má bí Sàràkí lulẹ̀.
Amina.
Ọlọ́run bá wa kẹ́ bá wa Sàràkí tó ti wọ̀.
عليك